Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń ẹ̀yin èèyàn wa yíká gbogbo àgbáyé. Àwọn ìbéèrè kan ń jàgùdù gbénú mi gbé rùgàrùgà tí mo fẹ́ béèrè. Ọ̀pọ̀ èèyàn ní ti ń wò wípé èé ti rí, èé sì ti ṣe táwọn wòlíì tí wọ́n ń gorí social media wá. Ìwọ náà ti béèrè rí àbí? Kí ló dé tí wòlíì ń gorí Facebook, táwọn wòlíì ń gorí YouTube? Wọ́n á ní ìbéèrè pàtàkì rèé o, àfi kí n béèrè lónìí. Òní lónìí jẹ́ ẹni abẹ̀ lọ́wọ́ ẹ̀, ta ni wọ́n wà bí léèrè? Mo wà nílùú Ìbàdàn lónìí, mo sì láǹfààní àti wà pẹ̀lú bàbá wòlíì Àìkọrẹ Ọlákúnlé Fásùgbà ló kọ mi o. Ẹ káàbọ̀ sórí ètò níkànnì Yorùbá Gidi TV.
Ẹ pẹ̀lẹ́, kúṣẹ́ o. Olúwa yóò bùkún fún yín. Ẹ ìbéèrè ńlá ni ìbéèrè tẹ béèrè.
Kí ló dé tí ẹ̀ ń gorí Facebook?
Ẹ bí ìbéèrè tó dá lẹ béèrè. Ẹ nígbà mìíràn, ní tí ò bá yé èèyàn, èèyàn gbọ́dọ̀ béèrè. Àwọn tó ń béèrè béèrè kì í ṣe pé wọ́n sì béèrè. Àwa tẹ wá bá náà, tẹ wá bí náà, kì í ṣe pé àwa náà dá wọn ló ń dà bí ẹni pé àwọn tó ń béèrè wọn ò béèrè dá. N tá a mọ̀ ní pé tí ò bá yéèyàn, èèyàn gbọ́dọ̀ béèrè. Ọ̀nà kan gbòógì láti kan ayé lára nígbà tá a wà yìí ni kí wòlíì ó lórí Facebook tàbí orí social media kó lọ wàásù, kó lọ bá ẹ̀mí àwọn èèyàn pàdé, kó kan àwọn èèyàn lára. Nígbà mìíràn, nígbà táyé dúdú, ayé 1930, ìsọjí 1930, Òkè Òyè láti gbọ́, kò dé Ìbàdàn, kò dé Èkó, kò dé Port Harcourt, kò dé ìlú èbó. Àwọn tí wọ́n rí lókè Òyè, àwọn few people tán rí ni wọ́n ń sọ nígbà náà pé Babalọ́lá mọ̀ jí òkú kan dìde lókè Òyè, pé òkú kan mọ́tò pákó dẹ̀ fresh kò jí dìde. Ní 1940, ní 1947 títọ̀ sọ́fà ṣẹlẹ̀, n tá a gbọ́ ni pé ó wọnú igbó lọ rá síbẹ̀, àgbúrò ẹ̀ mọ́ fún ọdún 3 àtòṣù díẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́ yìí tí wọ́n ti rò pé ó ti kú, ẹranko búburú ti pa jẹ, ó wá jáde wá sí síta. Ibẹ̀ ní ìsọjí ti bẹ̀rẹ̀. Ìsọjí yẹn orí social media ò sí, àlè rí ń bẹ̀. Ọ̀rọ̀ amọ̀ níwọ̀n ibì kan nílùú Ègùn níbi tí sọ ìjọsẹ̀lẹ̀ ti bẹ̀rẹ̀, kó tó di pé àwọn tí wọ́n lọ nájà níbẹ̀ wọ́n wá ní à bàbá yìí gbàdúrà fún àdúrà rẹ̀ gbà, ẹ jẹ́ ká mú ìjọ ìwá sẹ́kọ̀ọ́. Ìgbà tí wọ́n mú dẹ́kọ̀ọ́ la tó mọ̀ pé ìjọ kan wà tó ń pè ní ìjọ Sẹ̀lẹ̀. Kí n tún ṣàpẹẹrẹ kan fún yín, gbogbo ìjọ tó ti wà ṣáájú láwọn ọjọ́ tó ti wà tipẹ́, pàápàá ìjọ Sẹ̀lẹ̀, ilẹ̀ ẹlẹ́ náà jókòó sí tẹ́lẹ̀. Ilẹ̀ ẹlẹ́ kì í ṣe pé wọ́n dédé jókòó lẹ́ẹ̀lẹ́ pẹ̀pẹ̀ tàbí pé wọn ò fẹ́ jókòó rí àga. Irọ́, wọ́n ń jókòó lẹ́ẹ̀lẹ́ nítorí pé kò sí owó tó ń fi kan chair tó ń fi jókòó. Bọ́tá dúpẹ́ lọ́lọ́run lẹ́nu pé ìjọ ti wá yàtọ̀, because bí ayé ṣe ń yí, táyé ń lajú sí i, nìyìn rere ń rọ àwọn èèyàn lọ́rùn. Àwọn tó ń preach ìyìn rere ní ń rọ̀ àlọ́rùn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀nà kan tá a fi máa ń ṣiṣẹ́ ni pé ní 1990 tí èmi kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, a máa ń lo orí kó káàkiri, a lọ ìlú káàkiri. Ṣùgbọ́n bí a bá dé náà, àdúgbò tá a bá dé náà ó ti mọ̀ bá wá. Ṣùgbọ́n sìn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé social media ti wà, Facebook ti wà, YouTube ti wà. Tá a bá ṣe program, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ó rí. Èyí kan ṣẹlẹ̀ nínú program tí mo ṣe nínú program ọ̀dọ̀ yín. Ìgbà tí mo ṣe program yẹn, èmi ẹni ẹ ti jọ ṣe pásọ̀ rí níjọ kan tó ń pè níjọ Holy Ghost Foundation jẹ́ Ajé Ìgbéléṣà. Ó ní bóun ṣe gbórúkọ yẹn pé àìkọ rẹ àwọn tá a lè pàdé mọ́ tí o sì bí a fẹ́ pàdé tí báyìí social media. So through social media lèmi ẹ̀ ti jọ pàdé, through Facebook, YouTube. Ó lóun rí mi, ó wá pè mí, ó ní sẹ́mi ní àìkọ rẹ jó ní. Mo ní ń bo, ó ní Holy Ghost Foundation lẹ́sà. Ó ń sọ̀rọ̀ 1990. Mo lé mi ní ah. Ó ní bóun ṣe gbórúkọ yẹn, ó ní kí ní yẹn ta sí mi létí. But ká ní pé social media ò sí, ká ní pé Facebook ò sí, kò sí bó ṣe lè rí mi tàbí bó ṣe lè bá ń pàdé. Ó wá ní òkè tó ń bá ti wá sí Nàìjíríà, òun ó yọjú sí mi. But December ó wá, ó yọjú sí mi, mi ò dá mọ̀ mọ́. Ó bá mi sọ̀rọ̀, àjọ sọ̀rọ̀, àjọ ṣe gbogbo ẹ̀. Ó wá tẹ́tẹ́ bu àìní rẹ̀. Ẹ máa wọn tí sáà ń bí Facebook bí ó ti rí yàtọ̀ àti YouTube. Ṣé ẹ mọ̀ pé ìṣòro tó níyẹn, Èmi lọ́lọ́run fẹ́ lò fún, ṣùgbọ́n ó ti try, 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 try lórí àwọn tó ti bá pàdé nínú ìjọ tó wà àti bí àwọn tó ti bá pàdé. Later wá wá ní, "Daddy, báyìí báyìí ni." Ó ní ìkíní ìṣòro ẹ̀gbọ́n mi ni mo kọ́ fẹ́ sọ. Ó ní gbogbo ẹ̀gbọ́n ìgbà tẹ́gbọ́n bá ti fẹ́ ṣe visa pé wọ́n fẹ́ travel, òun fẹ́ kẹ́gbọ́n wọn lọ, torí òun ló ràn lọ, ọmọ ìyá ni, òun ló ràn lọ tó ń fi lọ. Ó wà nínú ẹni tó dúró tì wọn, òun fẹ́ kọ́ lọ pé bọ́ tó ń ṣe ń ṣe, tí wọ́n bá ti gbowó, wọn á náwó wọn rẹ̀ jẹ. Ìgbà míì ẹni tó fẹ́ bá sí tó bá ti kù díẹ̀ á sì kí á kú. Pé òun wá rí pé ègún kan ni ló ń ṣe ní nbọ̀ bá dé lòun máa rí mi. Nbọ̀ dẹ̀ dé, òun àtẹ̀gbọ́n ìjọ wa, mo gbàdúrà fún wọn. Nígbà mo gbàdúrà fún wọn, mo sọ àwọn nǹkan kéékèèké tó ń ṣe, wọ́n ṣe nǹkan yẹn, wọ́n rí visa yẹn gbà ó. The whole family lórí Canada visa gbà, the whole family, ìyẹn ẹ̀gbọ́n, ìyàwó àtọmọ rẹ̀ méjèèjì, wọ́n rí gbà. Wọ́n dẹ̀ text message pé Ọlọ́run ti bá wọn ṣe o, inú ẹ̀ dùn. Ṣùgbọ́n káwá àsùn pé kò rí mi, ń bó ti fẹ́ rí mi, èmi wà lápẹtẹ́ ń bí, òun wà l'Amẹ́ríkà. Irú dídùn wo mo fẹ́ máa dún bàdàn bí tí ó kà wọ́n yẹn lára? And then social media tàbí Facebook, ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì. Bí ayé ṣe ń lọ la ṣe ń tọ̀. Mo sọ tẹ́lẹ̀ pé ìjọ Cele máa ń jókòó lẹ́lẹ̀. Àwọn èèyàn rò pé normal ni kó jókòó lẹ́lẹ̀, but ń sìn tiles lálẹ́, irú bí àwa ń sìn alẹ́ tiles o, because torí pé ayé ti ń lajú, ọ̀làjú ti ń dé. So ìgbà ìmọ̀ ẹ̀rọ tún, àwọn èèyàn tún wá ń gbé wọ̀n sí nínú ìmọ̀ ẹ̀rọ pé ọ̀nà wo la lè gbà ṣe nǹkan tí ó fi rọ̀ wá lọ́rùn. Òkè láyé ìgbà kan, ṣé wọ́n ń send owó lórí handset ni? Kò sẹ́ni tí ń send owó sẹ́nìkan lórí handset. Ara àmì ẹ̀rọ ẹ̀ náà, ọgbọ́n ìjìnlẹ̀ ló débẹ̀. Ìyẹn nìkan kọ́, nígbà kan wọn ní àwọn ti send lẹ́tà sílé yín o. Àwọn tán á lẹ́tà wọ́n wà á lẹ́tà wá. But ń sìn tí n bá fẹ́ bá àwọn èèyàn 10,000 sọ̀rọ̀ lórí handset mi through WhatsApp, mo lè copy ẹ̀, mo lè send ẹ̀ bóyá lórí Facebook. So iṣẹ́ tí kìíní yẹn ṣe pọ̀, ìgbà nǹkan ìgbàlódé ni. Ó wá mú iṣẹ́ yẹn rọ gbogbo wòlíì lọ́rùn, ó mú iṣẹ́ yẹn rọ àwọn pásọ̀ lọ́rùn, evangelist àtàwọn àfà àtàwọn oníṣẹ̀ṣe, ó mú rọ̀ wọ́n lọ́rùn. Ṣùgbọ́n nígbà tá a bá ń sọ pé kí ni Bẹ́ẹ̀ ni, nígbà tá a bá ń sọ pé kí ni pásọ̀ ń wá lórí social media, kí ni Jésù ń wá létí òkun?
Inspirational speakers.
Etí òkun kọ́ nílé rẹ̀. Ó pàdé, ó lọ etí òkun. Kí ló lọ sí létí òkun? Ó fẹ́ lọ jèrè ọkàn létí òkun. Ibẹ̀ ló ti rí Pétérù mú. Ibẹ̀ tó rí ọmọ Sébédè méjèèjì ló ti bá wọn pàdé, because iṣẹ́ ìránṣẹ́ etí òkun ni. Ó ní, "Ẹ máa tọ̀ mí lẹ́yìn, èmi ó sọ yín di apẹjẹ ènìyàn." Ẹ ti rí báyìí dáhùn, kí ló wá lọ etí òkun? Ẹsẹ̀ ló rìn lọ ń bò dé etí òkun. Ó sọ ń bì kó ní ẹ tẹ̀ sílẹ̀ díẹ̀, because Pétérù ó ti pẹjapẹja, kò rẹ́jọ́ pa, ó ti ṣe wàhálà, kò rí wàhálà sí. Jésù yọ sí wọn. Jésù àjèrè ọkàn ní ọgbọ́n ló fi máa ń jèrè ọkàn. Àjèrè ọkàn ọ̀dà bíi ti sìn. Tá a bá wo àpẹẹrẹ Jésù, ọgbọ́n ní fi ń jèrè ọkàn. Kò kí ń dá ẹ̀lẹ́jọ́ kó tó jèrè ọkàn, kò kí ń fara nìyàn tó jèrè ọkàn. Ẹ̀yìn ìgbà yẹn ó ní focus, yóò fẹ́ kí sẹ̀yánu ṣẹlẹ̀ kẹ́ẹ̀rí bí gbàgbọ́, because Jésù dàbí àjòjì sí gbogbo àwọn Júù ní àtàwọn eléyìí àti Farisí. And then ìjèrè ọkàn rẹ̀, ọgbọ́n ló fi ń ṣe. Ó ní ó rí àwọn Pétérù pọ́n pẹja, ó dẹ̀ rí pé gbogbo wọn wà bẹ́ẹ̀, wọn ò rẹ́ja pa. Ó wá sọ fún wọn pé, "Ṣé mo lè rí ọkọ̀ yìí yáwọ̀? Mo fẹ́ kéde ìgbàlà, mo fẹ́ wàásù ìrere." Ìgbà náà ọkọ̀ ojú omi yẹn lè dàbí private jet nsìn táwọn èèyàn rà, ó lè dàbí mọ́tò gidi tó níyì táwọn èèyàn rà tó lè mú iṣẹ́ ìránṣẹ́ wọn yá. Now ìgbà tó wá sọ pé wá ní ẹ tẹ̀sí, ó wá dé tí omi, ó wá bẹ̀rẹ̀ sí preach. Níbi ó ti ń preach létí omi, ó wá ní kán sọ àwọn wọn sísàlẹ̀ kán lè lọ kó àkópọ̀. Pétérù ní gbogbo òru àlá fi ṣiṣẹ́, àárín nǹkan kan, ṣùgbọ́n bá a ṣe ń wòye rẹ yìí, nítorí ọ̀rọ̀ rẹ, á ju àwọn wá sísàlẹ̀. Ìgbà tó ju àwọn yẹn sísàlẹ̀, ó kó ẹja, kò lè dá kó tán, ẹja yẹn ti pọ̀ jù. Ó pe àwọn ẹlẹgbẹ́ ẹ̀ pé ẹ máa bọ̀, ẹja jọ wá kó. So iṣẹ́ ìránṣẹ́ ló ṣe débẹ̀. And then kò jókòó, Jésù òfìgbà kan jókòó ní lérí. Ẹran tí ọmọ èké ló wà tó fi kọ́kọ́ jáde tán, ìyá rẹ̀ ń wá kiri tán, níbo ló gbà lọ, níbo ló ìyá rẹ̀ dẹ̀ mọ́rọ́ ọmọ tí ń ṣe, kò fẹ́ kán pásáájú ògo rẹ̀, because tágbára bá ti ti kékeré wọnú ayé yẹn, tó yẹ ọba ìyí ọmọ, tágbára bá ti wọnú ayé, tí ìyá rẹ̀ bá mójútó, wọn pa togotogo. And then nígbà tí Jésù rí ẹ ní kí ló dé, àwọn olóhùn ti wà worry, òun àti Joseph ti wà, bàbá rẹ̀ Joseph ti wà worry, káṣọ́ bàbá ó ti wà worry. Ah, bó ló ṣe wá rí bẹ́ẹ̀? Ó rẹ́rìn-ín ní òun ò lè sọnù, kí lẹ̀ mú àmì sí? Ó Kàn sọ̀rọ̀ yẹn bíntín, but tẹ́ bá wo Jésù, ó lọ ní sinagogu, á lọ etí odò, á lọ ní sinagogu, bó ṣe ń lọ kiri nìyẹn. So ìrìn àrìn kiri Jésù rìn, ó ní kọ̀lọ̀kọ̀lọ̀ níhò, ẹyẹ ojú ọ̀run nìtẹ́, ṣùgbọ́n mi èèyàn níbi tí ó forí ẹ̀ lé. But tí ń bọ̀ Ọlọ́run wá ti jẹ́ kí ìgbà ìmọ̀ kó tún jinlẹ̀ sí. Èmi lè wà nù yàrá mi bí, mo lè wà nù church mi bí, mo lè wà ní ẹ̀gbẹ́ ibìkan bí, kí n máa bá ogunlọ́gọ̀ yẹn sọ̀rọ̀ lórí Facebook tàbí lórí YouTube. So kì í ṣẹ̀ṣẹ̀ ní pé ká wá síbẹ̀, kì í ṣẹ̀ṣẹ̀, because a kàn àwọn èèyàn lára, àwọn tí mo kàn lára, tí mo ti kàn lára, tí pèmí ti kàn lára, àwọn tí àwọn náà ti ṣe mí lóore, mo lè mọ́ bá pàdé. Ìgbà mo gbàdúrà fún tí àánú ṣẹlẹ̀, wọ́n rántí nǹkan àwọn fẹ́ ṣe mí lóore. Níbo la ti fẹ́ pàdé? Ok, ṣé inú Adé Ọ̀ṣun mi ní ti máa pariwo? Ṣé máa kú fóònù ń gbé ẹnu? Even àwọn ará Adé Ọ̀ṣun bí a wà lápẹ́tẹ̀ yìí, wọn ò sábà gbọ́n táwọn wí ní ti microphone wí. Tó bá tó pọ̀ jù náà, wọ́n á ní ẹ̀ disturb àdúgbò. So definitely ọ̀nà kan tá a ti lè gbà ràn àwọn èèyàn lọ ni ó mú ìyìn rere yá ni. Jésù ti plan tiẹ̀ tẹ́lẹ̀, ó ti mọ̀, ó ní ẹ jáde lọ sí gbogbo ayé, ẹ lọ máa wàásù ìyìn rere fún gbogbo ẹ̀dá gbogbo. Now ó ti mọ̀ pé social media ó dé, ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ni, ó ti mọ̀, ẹ jáde lọ sí gbogbo ayé, ẹ lọ wàásù ìrere fún gbogbo ẹ̀dá. Now ìjáde tó náà wàásù yẹn, ó ti rí ọjọ́ iwájú pé ìyìn rere sì máa gbilẹ̀ jù báyìí lọ, ó máa lágbára jù báyìí lọ. And then ọ̀rọ̀ Facebook ó jẹ́ nǹkan tí ó ń wa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́rùn lónìí. Nígbà kan wọ́n á mú lẹ́tà lẹ́tà nísìnyí, kò sẹ́ni tó fẹ́ nìkan lẹ́tà mo sọ lẹ́ẹ̀kan. Lẹ́yìn ìgbà yẹn, another thing ni pé mo lè tí mo bá fẹ́ rójú yín sìn, mo lè ní kẹ́ ẹ ṣe fídíò, àjùmọ̀ bára wa sọ̀rọ̀. Ara bí agbára Ọlọ́run dénú ìmọ̀ ni Ọlọ́run ló fáwọn yẹn nímọ̀. Bákan náà ni mo ṣe máa ń sọ fáwọn èèyàn pé bí mi ò rí ọ tó rí mi, àdúrà rẹ lè gbà. Nígbà tí èyìnbó lè ṣe tẹ́mi ẹ fi lè jọ ríra wa. So mélòó mélòó ni kí n gbàdúrà fún kílẹ̀kùn sí kọ́nà láàfún.
Ṣé n tẹ́ wá ń sọ báyìí ni pé àsọtẹ́lẹ̀ kan tó wà nínú Bíbélì nínú Matthew 24:14 ni ó wá mú ní mọ̀ṣẹ́ báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ó ní a ó wàásù ìhìnrere ìjákèjádò gbogbo àgbáyé.
Gbàyé.
Nígbà náà ni òpin ó sì dé.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí bí nǹkan ṣe ń change, bójú ṣe ń là sí, bí ọ̀làjú ṣe ń dé, ó ń affect ìgbé ayé Christianity, ṣùgbọ́n ó ń expose, ó ń jẹ́ kí ayé ọmọ gbogbo nǹkan tí ń lọ nípa ìyìn rere. Fún àpẹẹrẹ, nígbà kan tẹ́nìkan bá ṣe bí ẹ mọ̀ iye àwọn èèyàn tó fẹ́ pa àyàn tí ò sẹ́ni tí ó béèrè. Ẹ wọ̀rọ̀ Mohbad tá à ń sọ yìí, tí ì bá ṣe Facebook, kò sẹ́ni tí ó mọ̀, kò sí. Ká ní pé Facebook kò tí ì dé, wọ́n á ṣe láṣegbé.
Adédoyin náà.
Ọ̀rọ̀ Adédoyin, wọ́n á ṣe láṣegbé.
Tí Adégòkè.
Ọ̀rọ̀ Timothy Adégòkè, wọ́n á ṣe láṣegbé. Ṣùgbọ́n ọ̀nà kan tí gbogbo àwọn èèyàn fi dìde náà ní social media, Facebook. Ó ń kárí ìyìn rere, ó ń kárí ìyìn búburú, but ìhà tó ń kàkú bá kọ sí ni ó sòdùn wọn ohun tó ń ṣe ń bẹ̀. But sẹ́ràn wòlíì, ìdí táwọn èèyàn fi ń béèrè béèrè yẹn lọ́wọ́ yín tí wọ́n fi máa ń béèrè béèrè yẹn ni pé kí ni àwọn wòlíì ń wá lórí social media ìgbà táwọn wòlíì ọba ṣe ń tọ́ ẹ̀kan sí lórí social media, because ìgbà míì ẹ kò rí ẹlòmíì pé kí ló wá ṣe. Èmi náà gbà mí ti máa ń wọ ẹlòmíì tí máa ń ṣe nǹkan, màá kí lè wá ṣe báyìí, bí babaláwo ni o, bí pásọ̀ ni o, ẹ̀ ní mọ̀. Ata bá dúró láàyè wa ní problem. Ok, fún àpẹẹrẹ, ẹni tó ṣe program kan tó dédé gbẹ́jọ́, ó lọ, mo wá studio yìí, mo wá gbẹ́jọ́, ejò ọ̀ká, mo wá gbé wá ń sọ bẹ́ẹ̀, ó ń sọ bẹ́ẹ̀, ó ń sọ bẹ́ẹ̀. Ok, kí nìyẹn wá sórí social media?
Tó sì wòlíì sí ni.
But funny thing ni pé irú táwọn èèyàn máa tún fẹ́ wò nu, àwọn èèyàn bí wọ́n wò ó. Ok, séjò yẹn ẹnu ẹ̀ ló ti gbàṣẹ ni, ságbára ejò yẹn ní ń lò ní.
Ó lè
Kí ni kí lejò yẹn nítumọ̀ sí nínú ohun tó fẹ́ bá wa, tó fẹ́ bá àwọn èèyàn sọ?
Ó bóyá fẹ́ mú arántí ìgbà ayé Mósè tí Péjò ń sán wọn tí.
Irọ́. Irọ́ ń gbogbo ẹ. Ayé Mósè ti lọ, a ti wà láyé ẹ̀jẹ̀ Jésù Kristi, a ti wà láyé oore ọ̀fẹ́, a ti wà Ọlọ́run sọ pé òun ò ní fìbínú payé rẹ́ mọ́, so a ti wà láyé ẹ̀. So now tó bá wá kó èrè pé kí lè wá ṣe ń sìn, ẹni tó lọ bẹ̀ tó fẹ́ máa fi bẹ̀ pawó, wọn á kó èrè pé kí ni wòlíì lè wá ṣe lórí social media.
Ó dà.
So òun ló ń fa àwọn ìbéèrè táwọn èèyàn béèrè.
Ó dà, ìbéèrè mi tún ni pé torí ẹ ti fi àpẹẹrẹ Jésù hàn lẹ́ẹ̀kan pé Jésù náà lọ káàkiri, pé bórí ọ̀fẹ́ íńtánẹ́ẹ̀tì bá wà lásìkò náà ìbálò.
Jésù ni ọmọ gbé bẹ. Ká ní pé íńtánẹ́ẹ̀tì wà, ibẹ̀ ni ọmọ gbé, because ó fẹ́ kan gbogbo ayé lára, kò dẹ̀ sí. Tí Paul tí ọba Gba Paul là, ìyìnrere ò ní dé Áfíríkà. Through Paul ní ìyìnrere fi dé Áfíríkà. Wòlíì àwọn kèfèrí la pè é, pé ìwọ ni wòlíì àwọn kèfèrí. Àwọn wo náà kèfèrí? Àwọn Áfíríkà. Wọn ò mọ Ọlọ́run, wọn ò mọ nǹkan kan, wọn ò kàtẹ́ mọ̀ pé Ọlọ́run kan wà, wọn ò mọ nǹkan kan.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má sọ pé wọn ò mọ Ọlọ́run. Wọn ò mọ Ọlọ́run tá wọn ò mọ Jésù.
Mọ Jésù. Wọn ò mọ Jésù, wọn ò mọ̀ ìwé mímọ́.
Ọlọ́run táwọn Júù gbàgbọ́.
Gbàgbọ́, wọn ò mọ̀.
So ẹ jẹ́ ẹ má
Bá tún sọ.
So wọn ò mọ Ọlọ́run, wọn ò mọ Jésù. Ìyẹn ni pé Ọlọ́run tí ń gbénu Jésù, wọn ò mọ̀. Ní táwọn bàbá wa gbàgbọ́ tán mọ̀, ó ní òòṣà àtàwọn nǹkan tí wọ́n bá láyé. So wọ́n wá mọ́ torí ẹ̀ pé wọ́n ní kèfèrí. Kèfèrí ni pé àwọn tí wọn ò tí ì mọ pàtàkì Jésù, wọn ò tí ì mọ òtítọ́ tí ń bẹnu Jésù tó ju ohun tó ti wà tẹ́lẹ̀ lọ. So àwa ní Paul, ìwọ la máa rán, ó yá jáde lọ sọ́dọ̀ àwọn kèfèrí. Ok, Jésù kúrò dé lọ́dọ̀ àwọn kèfèrí, bọ̀ ká ní pé gbà yẹn ni ó máa kà ọmọ ẹ̀yìn tí ó wà lẹ́yìn Jésù ọ̀pọ̀. Láìsí Facebook, láìsí social media, kò sẹ́ni, kò sọ́mọ ẹ̀yìn.
Ìbéèrè míì tún ni pé àwọn èèyàn sọ pé àwọn wòlíì tí wọ́n ń ṣe wàásù, bí káwọn èèyàn máa ta wọ́n lọ́rẹ, ká máa fún wọn ní nǹkan. Ṣé gbígba ọrẹ, gbígba ẹ̀bùn lọ́wọ́ àwọn èèyàn, sí Jésù náà, so irú àpẹẹrẹ wà pẹ̀lú Jésù náà nígbà ayé ẹ̀?
Ẹ ṣe Ṣe rí n tó máa ń sábà ṣẹlẹ̀ ni pé tá a bá mọ Báíbù tá a kà dáadáa, kò ní yé wa. Tá a bá kà á, tá a fẹ́ máa tú sí àti ara wa, kò ní yé wa. Ìgbà mìíràn wà tó yẹ pé àwọn èèyàn máa ń béèrè irú question bẹ́ẹ̀. Jésù cherish àwọn tó bá ṣètọrẹ àánú gan, òun gan aláàánú ni. Kò wá sáyé nítorí bó fẹ́ dá wa lẹ́jọ́, kò wá sáyé nítorí pé ó fẹ́ fipá mú wa, ṣùgbọ́n aláàánú ni Jésù. Ìtọrẹ àánú, iṣẹ́ tí Jésù wá ṣe inú ayé ni. Tẹ́ bá wo Jésù Kristi, àwọn kan wá sọ́dọ̀ rẹ̀, wọ́n ti lò bí ọjọ́ 3, ebi ń pa wọ́n. Ó ti parí program pẹ̀lú wọn náà. Àsìkò tó yẹ kán máa lọ lé lásìkò tó wá rí pé, ah, àwọn ọmọ dàbí ẹni pé ń rẹ àwọn èèyàn ibì kan tó lójú àánú, ọlọ́kàn àánú, ọlọ́rọ̀ àánú lẹ́nu. Àwọn kan lójú àánú, wọn ò ní lọ́kàn àánú. Àwọn kan lọ́kàn àánú, but wọn ò ní ní ọ̀rọ̀ àánú lẹ́nu. But mẹ́tẹ̀ẹ̀ta ló pé sára ayé Jésù. Ó wò wọ́n, ọkàn rẹ̀ sọ fún un pé yóò rẹ àwọn pípì tó bá ń lọ báyìí, tó máa lọ kú ọ̀nà, torí wọ́n ti wà níbí fọ́jọ́ 3, wọn ò jẹun, ebi ń pa wọ́n. Ṣé àtún á sí wọn lẹ̀kọ́ mọ́ lọ báyìí?
Ẹsẹ̀ náà sì tún kẹrin lọ.
Ẹsẹ̀ náà fi lọ. Ọwọ́ á sọ̀rọ̀ àánú jáde pé, Pétérù, ń já lè rí ẹja wẹ́wẹ́ méjì àtàkàrà méjì díẹ̀ tá a kàn tiẹ̀ lè rí?
Ní sàárò oúnjẹ fáwọn
Tí a rí kó Jésù ọ̀sọ́ mánà kalẹ̀ látọ̀run rí. Mósè ní sọ kalẹ̀ láyé Mósè ní mánà sọ kalẹ̀. Torí ẹ̀ náà ọmọ Ísírẹ́lì ò ṣe gẹ́ẹ̀tì ara wọn náà ṣe máa ń dalẹ̀ Ọlọ́run gbogbo gbà. Ní tá a bá ṣiṣẹ́ fún, kò à lè gbádùn. Fún àpẹẹrẹ, ẹnìkan ẹ̀kàn dédé rí bẹ́ẹ̀ ṣe dédé rí, ẹ̀kàn dédé fún ₦1 million, kò mọ iyì, kò sí wàhálà, kò ṣiṣẹ́ fún, yóò nà nàkúnà ni. Ìbọn tí tá a bá ṣiṣẹ́ fún máa ń pẹ́ lọ́wọ́ ẹni. Jésù kò fìgbà kan rọ mánà. Ọmọ Ísírẹ́lì torí mánà tó ń jẹ yẹn, wọ́n fẹ́ máa jẹ lọ títí láéláé. Torí ẹ̀ ṣe máa ń bú Mósè pé Mósè ó ti bẹ̀rẹ̀ o, ebi ń pa wá, ìyà ń jẹ. Bọ́ Jésù ohun ọ̀rọ̀ mánà kò rọ nǹkan kan. Ní tó ń ṣe ni pé tọwọ́ yín dà alẹ́jà. Àpétérù níbo àti rí? Ó ní wà ẹnìkan wá ní à, ọmọ mi ní ẹja ń bì, ọmọ mi lákàrà ń bì. Tọwọ́ wọn ló gbà tó bless tó di púpọ̀. Ìgbà tí wọ́n tó fẹ́, ọ fẹ́ gba ibìkan kọjá, àwọn àna máa ń sanwó orí, kò mọ̀ máa ń sanwó orí. Ó wá pé Pétérù pé Pétérù ọgbọ́n sanwó orí. Ó ní ó dà wọ́n máa ń sanwó orí. Ọlọ́dà náà lọ́ọ́ fi ìwọ rẹ gbẹ́ja, kò náwó pé kó wọ́ bọ́ sí lọ́wọ́.
Kọ́kọ́ lọ ṣiṣẹ́ wa náà, kó lọ gbọ́ ẹja ní odò.
Ìgbà míì ẹ ra àwọn kan wá ní ẹ máa rí alert láìpẹ́. Idán ni ó yà wá jù yẹn lọ. Àwọn wòlíì kan wọn á dédé because n táwọn èèyàn ń ṣe ń sìn ó ti yàtọ̀ sí Bible. Kò sí dán kankan bì kankan. Mérekù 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 ń jẹ. Gbogbo ohun tó bá ti lù mọ́ dán, kì í ṣe mérekù àbámọ̀dá lásán ni. Wọ́n á ní now bọ́sẹ̀ ń gbàdúrà lọ, wọ́n á ní gbogbo yẹn àwọn tẹ́ẹ̀ ti gbà ká nọ́mbà wọn, ọgbà ká nọ́mbà kò fẹ́ bless àwọn èèyàn. Àwọn kan dẹ̀ ti wà níbì kan níbì kan pamọ́ pé tí n bá tá bá tí n bá ti bẹ̀rẹ̀ program yìí o, ẹ máa bless wọn, ẹ máa fún 50,000, 50,000, gbogbo 50,000 náà kan torí nǹkan fẹ́ gbàdúrà àwọn èèyàn ni. And then ìmílẹ̀ tó máa ti ní ọ̀yà ẹ̀wọ̀ bẹ́ẹ̀ náà wọ́n pé mo ti rẹ́ láti o, mo ti rẹ́ láti o. Ṣé Jésù ló sẹ́ndì owó sí wọn? Jésù ò perform miracle bẹ́ẹ̀. Kì í ṣe miracle, idán ni, ọgbọ́n burúkú, ọgbọ́n àrékérekè.
Tọ́mọ náà, and then ẹnìkan rí anúlára ti 150, ẹnìkan rí anúlára. Pásọ̀ yẹn ní sẹ́yìn owó sí wọn tó fẹ́ fi form miracle. Jésù ò ṣe yẹn. Ẹ mú ẹja ọwọ́ yín wá, màá súre sí ẹ jẹ́. Wọ́n dandan jẹ́, wọ́n ní ó tún 150 agbọ̀n, agbọ̀n 50 ló tún kù lẹ̀. And then bí Ọlọ́run ṣe máa ń ṣe nǹkan ẹ̀nu ń bò kan kó fẹ́ fún un lówó pé a fẹ́ sanwó orí, ó ní Pétérù, ìwọ náà lọ́ọ́ lọ nú omi, tó bá ti débẹ̀, gbé wọ̀ ẹ́ síbẹ̀. Kò ń fẹ́ kẹ́nì kankan gba nǹkan láì jẹ́ kó bá fi nǹkan sílẹ̀. Ìwọ náà gbọ́dọ̀ sweat lórí nítorí fẹ́ gbà. Ó dàbí pásọ̀ láì tún gbàdúrà, oorun ní sá, oorun ní sá, oorun ní sá, ó dẹ̀ ń retí ìyanu, kò lè sí ìyanu.
O gbọ́dọ̀ ṣiṣẹ́ kan.
Handset mi ni ó dìtà bóyá máa sùn. Handset mi ni ó dìtà mi ìdẹ̀ ní gbé silent, torí pé èmi mo sọ pé kán pè mí, mo gbọ́dọ̀ ready fún wọn, kán máa pè mí kí n máa gbé. And then tí n bá wá ní mo gbé silent, mo ń retí ìyanu, kò possible. Now ìgbà tó dé, ó wá fẹ́ ẹja yẹn ń bọ̀ bẹ́ẹ̀, ó ní kọ́là lẹ́nu, ó dẹ̀ mú owó yẹn, ó ní owó tí mo rí lẹ́nu ẹja rẹ̀, wọ́n dẹ̀ fi sanwó orí, kọ̀ wá lé bí pé Pétérù ó kọ̀ọ̀kan lọ́wọ́. Iye owó tán nílò gangan lè jápọ̀ jáde. Ẹ wá máa béèrè ìbéèrè question mi tàbí máa béèrè pé bóun Jésù ṣe ń fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lóúnjẹ ìgbà tí máa ń sọ̀kalẹ̀ látọ̀run?
Bó ló ṣe fún ọ lóúnjẹ?
À ń fún lẹ́bùn ni. Ṣé mọ̀ pé ọ̀pọ̀ nǹkan náà kọ́ nu Bíbélì àti mọ̀ Jésù pé kì í pàṣẹ pé kí má náà sọ̀kalẹ̀, iṣẹ́ ìyanu rẹ̀ rí ni. And then kò ní ṣiṣẹ́ ìyanu tó sáré fún. Ẹ gbọ́ ni ó rà àfọ́jú, ó ní kí lè fẹ́ kí n ṣe fún ọ? Bàbá àfọ́jú ni wọ́n ní ká lè ríran, wọ́n fẹ́ gbọ́ lẹ́nu wọn ni bóyá máa tán ṣe ibòmí yóò rẹ̀ lómi àní kí ni ìwọ fẹ́ kémi kó ṣe fún ọ. And then àwọn kan ní o gbàgbọ́ gbàgbọ́ gbàyanu. Ẹni tí ó gbàgbọ́ ìgbàyanu àkọ́kọ́ máa ń gbàgbọ́, kò sí ìyanu kan tí ń wọlé wá. Ẹ kí lórúkọ ẹ? Kí lórúkọ ẹ tó kú yìí? Násárù kú. Násárù, ara àwọn ọmọ ẹ̀yìn kọ̀rọ̀ Jésù ni. Maria, ara ọmọ ẹ̀yìn kọ̀rọ̀ Jésù.
Sọmọ ẹ̀yìn gbangba.
Àwọn ọmọ ẹ̀yìn kọ̀rọ̀ yẹn, àwọn ni wọ́n bu omi rin iṣẹ́ ìránṣẹ́ Jésù tí Júdà fi ṣe fi rówó jí ṣe bówó tó bá pọ̀ lèèyàn máa jí. Ẹnìkan sọ fún mi, ó ní Àwọn ní.
Àwọn alátìlẹyìn ẹ̀ lábẹ́lẹ̀.
And then àwọn alẹ́dùn yẹn, wọ́n ẹ̀ broke, wọ́n ẹ̀ ní dààmú nǹkan ilé wọn kiri. Ẹ mọ̀ dí, torí pé wọ́n ń bomi rin. Ẹni tó bomi rin yẹn, ìwé bẹ́ẹ̀ ṣe nínú yẹn láì gbàdúrà fún àdúrà rẹ̀ ọgbà.
Torí wọ́n ní Jésù sunkún gbà tí Lásárù kú.
Kò sí ní sunkún. Ọ̀nà tó nǹkan mẹ́ta ló mú sunkún. Ó sunkún torí pé ọjọ́ ọkùnrin èpè wọ́n pa tògótògó. Ìkejì, àti ṣe gbọ́ ẹni tó súnmọ́ mi. Ìkẹta, ó fẹ́ fi sí agbára Ọlọ́run. And then Násàrù wá kú. Ikú tó pa Násàrù yìí, wọ́n ti wá bá Jésù pé Násàrù ń ṣàìsàn, ó lóun ṣe nǹkan lọ́wọ́ kan máa lọ. Tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀ fún yàn sí èpè náà máa gbé sí wọ́n á ní wọlé ọgbàdo ọgbàdo. Mo pè é sìn àti bẹ́ẹ̀ nìkan ti pè é, ó ti pè mí rí lórí tó ó pè mí, ó pè rí tó ní à ẹgbàá mi wòlíì rú bẹ́ẹ̀ náà kò lè gbé kọ́ wọn ò gbé kọ́. And then before kẹ́yìn bẹ́yìn ṣe ń send message sí mi, lèmi wá rí kọ́ rẹ̀, mo á pè padà. Bí mo ṣe wá pè padà ló bá ní à òun ti fẹjọ́ mi sùn. Mo lọ́ba má ti fẹjọ́ mi sùn, mo bí sì ni. Ó dàbí kéèyàn mi fọ̀ pẹ́ pé yàn lẹ́ẹ̀kan. Àwọn tèmi ti mọ̀ mí, wọ́n ti mọ̀ pé tí wọ́n bá ti miss call, àwọn ń pa padà. Wọ́n ṣe mẹ́wàá ń pè padà lẹ́yìn kọ̀ọ̀kan. And then ó wá bẹ̀ mí, ó wá lóun wọ́n sọ fún Yorùbá Gidi o pé mo ti pè ń padà o. Ó wá bẹ̀ pé má bínú kí n jọ àwọn ní mo understand. Ṣùgbọ́n ẹ wo Jésù, ẹni tí òye ó bá gbọ́ pé Násárù ṣàìsàn, ọyọ́ kò mẹ́ wà níbọ̀ tí kò mẹ́. Ọ̀tọ̀ ní ká máa dúró di ìgbà tágbára ó ṣẹlẹ̀. Ẹ rí Jésù, ó dúró di ọjọ́ náà tí àná ṣẹlẹ̀. Omi tó sọ tó dé ọtí wáìnì nǹkan.
Kò kánjú.
Kò kánjú, because time tí wọ́n Násárù kú, tó bá lọ yóò fèrè kèétí kèétí kan, ó sì ń bọ́ lọ ń bá lọ́n sọ̀rọ̀ báwo láti jíǹde, kí ni kí n ṣe? Ọlọ́run sọ fún mi, kọjú sọ́run, kọ́ máa dúpẹ́ lọ́mọ, dúpẹ́ lọ́rẹ̀, nítorí pé gbogbo àlùmọ́ ń gbọ́ tèmi, mo dẹ̀ mọ̀ kọ́ gbọ́ tèmi lẹ́nu nítorí Násárù yìí. Ọ̀yà Násárù dìde. And then Násárù dẹ̀ dìde, ọtí wáìnì nǹkan.
Ọ̀rẹ́ kò kọjọ́.
Ọ̀kọ́jọ́ 4 ni.
4.
Ó dẹ̀ jíǹde. And then lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún jọ lọ pàdé.
Torí kí Jésù tó débẹ̀, wọ́n lọ́nà jìn bí tí Jésù ti ń bọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n tún jọ lọ pàdé nínú tẹ́ḿpìlì. Wọ́n ní wọ́n jọ sí àsè pẹ̀lú wọn. Bọ́ sí ẹ̀ mọ̀ pé Maria, ntí Maria ń sọ ni wípé a gbàgbọ́ pé a jíǹde lọ́jọ́ àjíǹde.
Jésù ní nà ǹjọ́ gbà parákùnrin ẹ̀ lè jíǹde? Ẹ ti rí.
Tó gbàgbọ́ pé
Ó gbọ́dọ̀ lọ gbàgbọ́ rẹ̀ mọ́ ìgbàgbọ́ àwọn sísítẹ̀ tí ò bá lọ kò ní wọ́ọ̀kì. Bọ̀tí lónìí náà àwọn wòlíì sọ pé ọgbàgbọ́ gbàgbọ́ máa rìsífù ìyanu níbo lówó ti gbà. A máa ń gba nǹkan gbọ́, nítorí bá gbàgbọ́ ni ó ṣẹlẹ̀ láyé.
Pé Ọlọ́run fẹ́ ká nígbàgbọ́.
Bẹ́ẹ̀ ni, láìsí gbàgbọ́ kò sí Kò sí ìyanu láìsí gbàgbọ́.
Pé agbára òun ká.
And then tẹ́ bá wo tọ́tí wáìnì yẹn náà tó ṣe ọtí wáìnì, wọ́n pe Jésù, wọ́n pè yẹ, wọ́n pọ̀ mẹ́rin, iṣẹ́ ti pé. Níbi iṣẹ́ wòlíì wà nù kò yá àwọn èèyàn. Iṣẹ́ wòlíì deep ju báwọn yẹn ṣe ń wò lọ. Iṣẹ́ wòlíì lọ́jọ́ pè yẹ, àwọn yẹn ti níran, wọ́n pè yá, wọ́n pọ̀ mẹ́rin, wọ́n pè Jésù. Náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ṣiṣẹ́ ń bẹ̀. Ìkíní, wọ́n lọ bá ìyá Jésù, ìyá Jésù náà lọ bá kó wáìnì òsì mọ́. And then tó lè bá Jésù sọ̀rọ̀, òun náà ni ìyá Jésù, because àwọn ọmọ ẹ̀yìn bẹ̀rẹ̀ sí tẹ̀lé ni.
Wọ́n kò táwọn bá yẹ
Ẹni iṣẹ́ ìyanu àkọ́tọ́kọ́ ṣe ní nìyẹn ní Kánà àti Gálílì, iṣẹ́ àkọ́kọ́ ṣe nìyẹn. So ọmọ ẹ̀yìn iṣẹ́ ń tẹ̀lé ni. Àwọn àlọ́ bá ìyá Jésù, ìyá Jésù.
Wọ́n ti máa rí nǹkan kan pé ọkùnrin yìí lè ṣe kìnìún.
Bẹ́ẹ̀ ni, ìyá Jésù, wáìnì òsì mọ́. And then ìyá ẹ̀ ń disturb, oníkíní ṣe tèmi tirẹ̀ wọ ọmọbìnrin. Àwọn tó ń kánjú ò lè gbádùn Ọlọ́run. Torí ẹ̀ mo ṣe máa ń sọ iṣẹ́ wòlíì yóò ní sí pé ká jókòó, ká gbóhùn lọ́dọ̀ Ọlọ́run, kí ni Olúwa wí. Lẹ́yìn tá a bá gbóhùn tán, kí ni tọ́lọ́ ń sọ pé tó ní àṣẹ bó láṣẹ ṣe tí ó fi yọrí. Wáìnì ò sí mọ́. Ó ní kí ni ń ṣe tèmi tìrẹ obìnrin yìí? Ṣé ìyá Jésù wù Pé ah, ṣé èmi kọ́ mo bí ọ ni?
Ó bù.
Ṣé bọ́ yá bí ni? Sẹ́nìkan bá sùn tó fi bí mi tó fi bí mi? Àyà bí lásán ni àkàngbánú ẹ̀gbẹ́ dìde ni.
Màmá, kí ni- Màmá, kí ló fún èmi àti ẹ̀ papọ̀?
Ẹnìkan náà ní sàtọ̀ dàgbà. Kí ló sì mí tèmi àti yẹ mọ́ rọ́ọ̀sì mi jù dàrí nfẹ́ kólékólé ayé. Ìyá ẹ̀rọ alọ́jókòó, ọ wá pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀kọ́ mọ́ mi yóò sọ̀rọ̀ láìpẹ́ rẹ̀. Ntọ́ bá ti wí fún yín, ẹ ṣe. Kí ló wí fún wọn? Ntọ́ bá ti wí fún yín, ẹ ṣe. Ntọ́ bá ti ń sọ, Ẹ máa ṣe.
Ẹ má jiyàn.
Now, nígbà Jésù sọ̀rọ̀, ó ní ká lọ gbé kòkò wá. Ìkòkò yẹn, ìkòkò àwọn Júù ni o, àwọn Àwọn àmù.
Bí àwọn àmù. Àmù ńlá.
Ó ní o. And then ìwẹ̀nùmọ́ náà fi ń ṣe. Ẹ máa wo Jésù, ẹ wo bí Jésù gbà. But lónìí, tẹ bá wo tó ṣẹlẹ̀ lónìí, kò sí wòlíì tí ó ṣe yẹn lónìí. Now, ó débi ìkòkò yẹn, ó ní kan, ó ní ẹ bomi kún dé etí, kò gbọdọ̀ dàbọ́lẹ̀ létí ẹ, ṣùgbọ́n kó kún dé etí. So wọn ò bu omi láàbọ̀.
Wọ́n pọ́n kún.
Wọ́n pọ́n kún, ó dé tí ó ń tẹ́lẹ́lẹ́lẹ́, kò dálẹ̀. Ó dẹ̀ débẹ̀, ó dẹ̀ gbàdúrà sí òun kọ́ lọ́tọ́ tí wò. Ó ní kan lọ gbé bá olórí aláṣẹ kọ́tọ̀ wò. Ibẹ̀ náà ti rí àánú. But lónìí,
Wọ́n á lọ tí yẹn dáa ju èyí tó fowó rà tẹ́lẹ̀ lọ.
But lẹ́nìí, plan work ní gbogbo ìdá kan àwọn gànjẹ́ wòlíì ń ṣe kiri lẹ́nìí. Plan work. Ọmọ ẹ̀yìn wọn kan náà ní lọ́tọ́ tí wọ́n alódùn pọ̀. Èmi àdédé fò jáde, àní iṣẹ́ ìyanu ṣẹlẹ̀, mo rí náà, mo rí náà, mo rí náà. Now ẹ wà jókòó, ẹ wà pé sóòótọ́ lè rí náà sá gànjẹ́ ni. And then kí ló dé tó fi ń ṣe? Wọ́n fẹ́ fa àwọn èèyàn wá sọ́dọ̀ wọn, wọ́n fẹ́ káwọn èèyàn bọ́wọ́. Jésù bẹ́ẹ̀ tọ́ sílẹ̀. Wòlíì wo náà, wòlíì àgbààgbà ta nílé ìyẹn lè bẹ̀tọ̀ wọn lẹ̀, because wọ́n ti fi ìmọ̀ ìwé ọ̀mọ̀wé, wọ́n ti gbé wọnú Christianity. Ok, síbáyà náà church kan lẹ́yìn tó ń sọ pé tó o bá ti kàwé, àní sanwó sùkúl. Irú àpá àbámọ́ ti lè jẹ́ èèyàn ká ní pẹ́pẹ́ láwọn. Tó o bá ti kàwé, kó o jáde yunifásitì, onípè onípè lórí wọn á gbọ́. Ẹ̀yin tẹ́ kàwé, wọ́n ní kò sí ti jẹ́ kí lè fẹ́ ṣe ẹ̀ lẹ́nu ọ̀rọ̀.
Ọlọ́run ìbá mi sí.
Míwàá Ọlọ́run yóò rò bẹ́ẹ̀. Ìwé mélòó Jésù kà now? Kẹwàá rí wòlíì àgbà kan sì kọ́ bẹ́tọ́ sílẹ̀, kó wá fọ́ rẹ̀ mọ́ sí àmọ̀ èèpẹ̀, kó wá máa pòtọ́, kó wá fi lọ ilé afọ́jú lójú.
Fi tọrọ.
Ẹ wá máa wo, kò sọ̀rọ̀ pé káfọ́jú tó ríran. Àwọn èèyàn mọ́ rò pọ́nà kan ló máa gbà ṣiṣẹ́. Àwọn ìjọ tá a ti wà tẹ́lẹ̀, ojú kan tán ń tọ̀ náà mọ̀, ọ̀nà tó ló ń dẹ̀ ń gbà pọ̀, because olóní gbogbo ọ̀nà. Èso lọ́nà kan, ọ̀nà wọlé sùn ní olóní gbogbo ọ̀nà. And then ọwọ́ ní tún lọ wẹ̀ ní odò Ṣọ́àmù. Odò tó ní ó lọ wẹ̀ yẹn, Jésù ò lọ bẹ̀ wẹ̀ rí. Jésù ò débẹ̀ rí. Ó ní ó lọ wẹ̀. And then bọ̀ wẹ̀, ó ní ó lọ bó lórí àlùfáà wọn. Ẹ ti rí, kò sọ pé. But lónìí tí sáyẹn bá ṣẹlẹ̀, a máa ń darí ẹ̀ sọ́dọ̀ wa ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ló wrong. Iṣẹ́ ìyanu wa o, Jésù oníṣẹ́ ìyanu. Láìsí ìyanu, èmi ò ní tẹ̀lé. Ó ṣe láyé mi, mo ṣe ń tẹ̀lé. Tí ò bá ṣe láyé mi, ò ní ṣe tẹ̀lé. Nígbà àkọ́kọ́ gbàgbọ́ ní 1990, nítorí sọ fún àgbà yẹn ni pé aṣọ méjì, ṣòkòtò méjì, Jésù ò ní pẹ́ dé. Ẹ tí ì rí àwọn àjọ kan Tí wọ́n ń fọ́ tẹlifíṣàn mọ́lẹ̀. Àwa náà lọ nínú ìlú ìjọba alọ́bẹ̀rẹ̀ tí wọ́n ń fọ́ tẹlifíṣàn mọ́lẹ̀, tẹlifíṣàn, wọ́n á pa tẹlifíṣàn jẹ́. And then wọ́n sì ń ba tẹlifíṣàn jẹ́. Àwa wò pé why, kí ló tán ba tẹlifíṣàn jẹ́? N tán sọ fún àgbà yẹn pé àpótí èṣù ni.
Ní tẹlifíṣàn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní àpótí èṣù ní tẹlifíṣàn. Ìgbà tó ń pè lápótí èṣù, àwa náà dẹ̀ gbà pápótí èṣù ni, àwa ń sá fún tẹlifíṣàn. But àpótí èṣù láti ń wo pásọ̀ wá ń sìn o.
Ìyẹn pásọ̀ yẹn gbà náà.
Pásọ̀ wa gbà yẹn.
Daddy G.O.
But ẹ mọ̀ tó ṣẹlẹ̀, wọn ò mọ̀ pé Jésù ò ní ọ̀pẹ kó tó dé. Wọ́n rò pé wọ́n á dé kíákíá. Nígbà yẹn wọ́n sọ pé ẹ̀ ní ìdíkẹ́ kàwé kọ́, tẹ bá ti ní tara ẹ̀ lọ́ máa ṣe lọ. Nísìnyí àwọn tí wọ́n kàwé tí wọ́n ti jẹ́ tẹ̀lé kalẹ̀ báyìí. Ọ̀yàn kà gbà náà wọn kà.
Ibì kan wà nínú Bíbélì, wọ́n ní aṣẹ́wó kan fi òróró ní iyebíye tó wà expensive, ó fi ń ra Jésù ní ẹsẹ̀, òun fi orí ẹ̀ nù. Kí ni ìròyìn nípa bẹ̀yẹn?
Ah, ọ̀rọ̀ ńlá ni. Ìbéèrè, ọ̀rọ̀ gidi, ìbéèrè ńlá lẹ béèrè. Ṣe rí nígbà mìíràn, ẹ lè fi Jésù wá wa èèyàn. Àwọn kan ti ba ibẹ̀ yẹn wọnú ayé, wọ́n ti ibẹ̀ yẹn di ẹrú obìnrin, wọ́n di womanizer. Number one, Jésù Olúwa ni. Àbíbí èèyàn, ìpadà rẹ̀ sọ́run ó yàtọ̀ sí bí daddy mi ṣe padà. Daddy mi kú la lọ síbi kan, ẹlòmíì lè bàbá ẹlòmíì ó lè jẹ́ pé náà ni ó ju bàbá ẹlòmíì, omi ló gbé lọ. Bàbá oríṣiríṣi ni máa ń ṣẹlẹ̀, ọ̀nà téèyàn lè gbà púpọ̀. But Jésù ó kú, ó jíǹde, ó gòkè lọ. Gbogbo ayé lórí bó ṣe ń gòkè lọ. Nínú sí àwọn àpòsí orí kejì, wọ́n ní ń gòkè lọ. Ó sọ fún wa lórí orí kejì yẹn pé wọ́n lọ dúró bì kan pé wọ́n gbẹ̀mí mọ́, wọ́n ń wò bí ṣe ń lọ báyìí. But n tó wà ń bẹ̀rẹ̀, Jésù Kristi, àbí bá a ṣe bí mi, àbí bá a ṣe bí ẹran ara wà lára tèmi. Ìtumọ̀ ẹran ara ni mí pé mi ì gbọ́dọ̀ gbà kó bèrè ọmọ fi irun orí ẹ̀ nu èmi lára. Kò lè work pẹ̀lú èmi, ó mọ ó work pẹ̀lú Jésù. Mi ò lè gbà. Ìkejì ni pé, ah, ó hard kí n tó bobìnrin lọ́wọ́. Ó hard. Mo ti lo òkè sàn kan rí. Ah, kò sọ náà tí mo fẹ́ gbégbà. Ìyàwó ẹ̀ tí mo wá lọ́dẹ̀ fẹ́ bọ̀ mí lọ́wọ́, ó dẹ̀ ti ń bá àwọn èèyàn lọ́wọ́, èmi náà sáré lọ sọ kékeré báyìí. So n ní fẹ́ kọ́ mi wọnú ọwọ́ ẹ̀ wù dáadáa, because ó ní tá a bá ń gbàdúrà ká máa ṣọ́ra. Àwọn kan àdúrà lọ pọ̀, àwẹ̀ pọ̀ láyé wọn, àdúrà pọ̀ láyé wọn, ìtọ́ra àánú gbọ̀ ọ̀tún wọn ìṣọ́ra. Àìṣọ́ra yẹn ni ò ní jádùn ọgbà. Gbogbo ẹnikẹ́ni tí bá màdúrà gbà, ó gbọ́dọ̀ máa ṣọ́ra. Ṣé wàá rí Jésù? Ó fi àpẹẹrẹ ìfẹ́ hàn ni. Lónìí tẹ́ bá wọnú church nígbà kan tá a bá ń ṣèṣìn lọ́nà bí, táwọn yẹn bá wọ ṣòkòtò wọlé náà, bá lé wọn jáde, màá ní no, ẹ má lé wọn. Ìtìjọ wà fún ní onírúurú ògiri wa, wọ́n fẹ́ wá mọ tán ọmọ ni.
Ẹ wà dá wọn lẹ́kọ̀ọ́.
Àákọ wọn, kì í ṣe pé àáfògùn mú wọn pé ẹ má wọ̀, ẹ convince wọn lórí nǹkan ń wọ̀, ẹ dẹ̀ fi hàn wọ́n. Ìbéèrè ìjọ tá a lọ tẹ́lẹ̀, àyìn wọ ṣòkòtò, but wọ́n wọ̀ l'Amẹ́ríkà. Ṣé Ọlọ́run tí ń control wa ní Nàìjíríà kò ní ń control l'Amẹ́ríkà? Ẹ understand báyìí? Because wọ́n ní nítorí òtútù, bọ̀kọ̀ yóò jẹ́ torí òtútù, skirt lọ́yọ́ máa wọ̀, kẹsẹ̀ wọn máa gán, but wọ́n wọ̀ lọ́wọ́, wọ́n á wọ skirt ni, wọ́n á wọ ṣòkòtò méjì, wọ́n á wọ skirt ni. Meanwhile, nǹkan sọ ni pé obìnrin kò gbọ́dọ̀ mú tí ń ṣe tí ọkùnrin wọ̀, bẹ́ẹ̀ ni ọkùnrin kò bọ́. Ó wí bẹ́ẹ̀ lóòótọ́ ní Tẹsalóníkà, but wàhálà tó wà bẹ́ẹ̀ rí, obìnrin ò gbọ́dọ̀ mú tí ń ṣe tí obìnrin wọ̀, ọkùnrin kò gbọ́dọ̀ mú tí ń ṣe tí ọkùnrin wọ̀. Ta ló wá mọ ṣòkòtò obìnrin inú ṣòkòtò wọn wọ̀ sí gan? Ta ló mọ̀ bàtà tóbìnrin wà ní? Because gbogbo ẹ̀kú ti ó ti lọ́lù.
Ó ti ju gbogbo ẹ̀ ti jọra wọn.
Ẹ̀ẹ́kàn dédé rí pé Ẹ̀ẹ́kàn dédé pé ṣòkòtò kan dédé tí ń sàlẹ̀ báyìí. Ẹ wọ ìgbà míì, ẹ wọ ilé ìbá, ẹ wọ ilé ìtọ́ mọ́ wọ tí òun gójú báyìí lọ, ẹ ṣàkíyèsí pé ibi àfàpọ̀ ẹ̀sìn tó yàtọ̀. Ẹ mọ̀ pé ṣé tóbìnrin ní àbí tọkùnrin, because wọn ọkọ tóbìnrin, wọn ọkọ tọkùnrin sí.
Bàtà ọkùnrin, bàtà obìnrin.
So Jésù fàpẹrẹ ẹ̀fẹ́ hàn ni obìnrin yẹn fi ń ṣe bẹ́ẹ̀. Ẹ wá rántí o, the same obìnrin ló fún òróró tí tó gbà níkẹyìn ayé, òróró iyebíye yẹn, obìnrin yẹn náà ló tún ṣe. But ṣe ráyé tá à ń gbé yìí, ayé tí kò lọ títí ni, ṣùgbọ́n bàtà tí ò bá ìtàn, nǹkan máa change lójoojúmọ́ ni.
Ó dáa, bàbá wòlíì Àìkọrẹ, bí mo ṣe ń wọ inú Ìbàdàn ni mò ń gbọ́ rédíò. Mo ṣe wá ń gbọ́ rédíò, mo gbọ́ nípa, ẹ jẹ́ kí màmá yẹn máa súnmọ́ bí. So ni mò ń gbọ́ nípa ẹnìkan tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀, oníṣòro, wọ́n ti Wá sórí rédíò yẹn bí ẹ̀ẹ̀mejì gẹ́gẹ́ bí tí mo gbọ́. Ó yóò fẹnu ara ẹ̀ sọ ohun tí ó jẹ́ ìṣòro wọn. Mo sì wò pé ẹ máa ń nawọ́ àánú sáwọn èèyàn. Mo á ní èmi ò ní agbára láti nawọ́ ìrànlọ́wọ́ yẹn sí obìnrin yẹn lásìkò yìí. Ṣùgbọ́n mo gbà pé látara yín yóò yẹ kí ó rí àánú yẹn gbà. Màmá, ṣé a ríra rí? Ṣé ẹ dé gbogbo agbègbè rí? Ẹ máa sọ̀rọ̀ sókè o.
Mi ò dé ibí báyìí rí.
Báwo la ṣe mọ́ra?
Ẹ gbọ́ program Òru Mẹ́ni Ọ̀wọ̀ lánàá, ṣé la fi mọ́ra?
Òru Ẹ̀mẹ́rin ọ̀nà pé program yẹn. Ọ̀sán náà ṣe o.
Ọ̀sán ni wọ́n ṣe.
Àbí sí time wo la ń gbọ́ yẹn náà?
Ọ̀sán ni wọ́n ṣe, àánú ni wọ́n pè. Ní program yẹn, ṣé ibẹ̀ lẹ ti collect ní ẹ ti gba nọ́mbà mi lọ́wọ́ wọn.
Lọ́wọ́ presenter yẹn.
Lọ́wọ́ presenter yẹn, lẹ ti collect ní papọ̀ láti jọ sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ bá lórí ètò yẹn?
Nípa ojú mi ni mo bá débẹ̀.
Kí ló ṣe yín lójú?
Cataract ni wọ́n pè.
Cataract.
Bẹ́ẹ̀ni.
Ó ti tó ìgbà wo tó ti bẹ̀rẹ̀?
Ó ti ń tó 7 months, 6 months or 7 months.
7 months ago.
Bẹ́ẹ̀ni.
Mo ń gbọ́ tí presenter yẹn sọ pé ẹ ti kọ́kọ́ wá sórí ètò yẹn rí.
A lọ ní jẹ, àná yẹn ló pé 9 days tá lọ síbẹ̀.
Ẹ ti kọ́kọ́ lọ. So, pé kí wọ́n lè bá yín
operate ẹ̀ kúrò níbẹ̀.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣé ẹ ti lọ sí hospital? Kí ni wọ́n sọ lọ hospital?
Mo ti lọ sí hospital. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, kì í ṣe pé ₦65,000 gan ni mo wá tẹ́lẹ̀. 130 ni wọ́n pè tẹ́lẹ̀. Ọlá pé mo mọ lady kan rí níbẹ̀. Wọ́n wá ní church àwọn tó máa ń yẹ ojú wò, wọ́n máa wá síbẹ̀. Leaflet pé mo lọ, mo sí church yẹn wọ sí ibẹ̀.
Okay.
Ló fi jẹ́ 65,000.
Wọ́n wá dín yín lówó.
Bẹ́ẹ̀ ni, ló fi jẹ́ 65,000 naira.
Okay. Wọ́n á bá yín san ìlàjì.
Bẹ́ẹ̀ ni.
Pé kẹ́yìn náà san ìlàjì fúnra yín.
Bẹ́ẹ̀ ni, ló fi jẹ́ 65,000 naira.
Ṣé ẹ ti wá, àwọn ìgbésẹ̀ wo lẹ ti gbé láti rí owó yìí?
Mo ti gbé ìgbésẹ̀ ṣùgbọ́n kò tíì ṣe ọ̀nà àbáyọ.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Mo máa ń tajà ni.
Ó dáa. Tí ẹ bá láǹfààní àti rówó yẹn lénìí ńkọ́?
Ah, inú mi ó dùn. Inú mi tiẹ̀, mo máa wà happy gidi gan ni, inú mi máa dùn gan.
Nígbà tí ẹ lọ sórí rédíò yẹn, wọn ò tí ì fún yín lówó kankan?
Wọn ò tí ì fún mi lówó.
Nígbà àkọ́kọ́?
Bẹ́ẹ̀ ni.
Àti ìgbà kejì yìí?
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Bàbá wòlíì, wọ́n láwọn need
5,000.
₦65,000 láti fi sanwó hospital.
Ọlọ́run máa mú yín lára dá lórúkọ Jésù. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣe, Ọlọ́run ó fún yín ṣe.
Àmín.
Ọlọ́run ó dẹ̀ ṣàánú fún yín.
Ṣé ojú yẹn, báwo ló ṣe ń ṣe yín gan báyìí?
Bí mo ṣe jókòó sílẹ̀, face kálukú yín mi.
Ẹ rí face mi báyìí?
Ní face sí tẹ̀sán.
Ok, ẹ rí mi.
Mo rí díẹ̀ ni.
Díẹ̀.
Tí wọ́n pè face mi, white.
Ó white. Bóyá torí pé aṣọ funfun ni wọ́n wọ̀.
Rárá. Ó white, kì í ṣe pé aṣọ funfun.
Ok, ẹ wo iwájú yìí. Kí lẹ rí?
Mo rí camera. Tí n bá, ojú mi tí n bá lò rẹ̀.
Ok.
Ṣé tí mo sọ yẹn, tí n bá lò rẹ̀ díẹ̀, mo rí camera, mo dẹ̀ rí ẹni tó wà ní.
Ó dáa. Ọlọ́run á jẹ́ kí àwọn dókítà tí ó ṣiṣẹ́ yìí, Ọlọ́run á gbọ́ wọn ṣiṣẹ́ láti fún yín ní ìlera pípé gẹ́gẹ́ bí bàbá wòlíì ṣe gbàládùra. Ẹ̀dọ̀, wọ́n ní kẹ́ ẹ gbà. Ẹ láǹfààní àti ṣí kẹ̀ka.
Ẹ yẹ̀ wò, Ẹ ṣí kẹ́ ẹ yẹ̀ wò.
ẹ yẹ̀ wò. Ṣé ẹ lè, ṣé ẹ máa rí kà àbí kí ọmọ yín wá bá yín kà?
Mo lè rí kà.
Ok.
75.
75 ló wà ńbẹ̀. Ẹ lè àfẹ́ fún 65 tẹ béèrè. Ẹ fẹ́ wọ mọ́tò, ẹ fẹ́ jẹun ló fi jẹ́ 75. Ọlọ́run dẹ̀ bá ń ṣe, ẹ súnmọ́ Ọlọ́run. Ṣé rí kò síbi tí ogun ti ń wá. Kò dẹ̀ sógun tó le tọ́lọ́run kì í ṣẹ́, but ẹ súnmọ́ Ọlọ́run. Tẹ́ bá ti súnmọ́ Ọlọ́run, ìjọ tẹ́ ń lọ, ẹ múra síbẹ̀ láti máa lọ, kẹ́ dẹ̀ máa gbàdúrà. Ọlọ́run rán mi sí through Bàbá Fásùgbà. Wọ́n sọ fún mi wípé, "À, ẹnìkan wà o, àwọn gbọ́ o." Àwọn dẹ̀ ti rí pé àwọn wà ń Ìbàdàn, àwọn mọ̀ pé Ọlọ́run lè lò mí. Òun ni wọ́n sọ fún mi.
Ẹ jẹ́ wá ṣàlàyé nǹkan kan
bẹ́ẹ̀. Níbi tí ṣọ́ọ̀ṣì tẹ́ ń lọ, ẹ súnmọ́ bẹ̀ kẹ́ máa gbàdúrà, Ọlọ́run dẹ̀ ṣe àánú fún yín.
Ọlọ́run kàn fẹ́ kí ẹ ráàánú yẹn gbà. Èmi ráàyè gbọ́ rédíò. Ṣùgbọ́n mo kàn tán pé káwo yá rí ibi tá ti gbórin tó dùn ni mo kàn gbọ́ presenter yẹn tó ń ṣètò. Mi ò mọ ohun tó jẹ́ ń dúró. Èmi náà kàn gbé ètò yẹn lọ.
Àná tí mo ti sọ̀rọ̀ yín fún wọn náà tí ní ká pè ń wá kẹ́ wá gbowó, torí àwọn kì í fẹ́ yà ń kámẹ́rà, ṣùgbọ́n mo rò pé gbangba la ti gbọ́, kí pírẹsẹ́ńtà yẹn náà ó lè rí pé ẹ ti gbowó, kí àwọn tí wọ́n gbọ́ nípa ẹ̀ lásìkò yẹn lè mọ̀ pé Ọlọ́run ti gba ọ̀nà kan ṣe ìyẹn bẹ́ẹ̀, àti pé àríṣe laríkà. Àwọn kan ni wọ́n máa ń nawọ́ ìrànlọ́wọ́ sí bàbá gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Tí wọ́n bá sì wá fi síta, èmi máa ń fẹ́, pàápàá tó bá jẹ́ látara láti pàṣẹ tèmi, èmi máa ń fẹ́ kí wọ́n ó ya fídíò yẹn. Ìdí nìyẹn tí mo ṣe ní kí ó jẹ́ pé àsìkò tí a bá ń ṣètò lọ́wọ́ lè máa wá sí, tí mo ṣe pè yín lánàá pé kẹ́ wá ní àsìkò yìí.
Daddy, mo dúpẹ́ gidi.
Olúwa ló lọ́pẹ́.
Ṣé o.
Ẹ bá Àmín.
Ẹ ní ṣiṣẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ní ṣiṣẹ́ o.
Àmín.
Ẹ ní fọmọ ṣe o.
Àmín.
Ẹ ní fàyà ṣe o.
Àmín.
Ẹ ní fàyà ṣe. Mo dúpẹ́ o. Daddy, mo dúpẹ́ o.
Ẹ fògo fọ́lọ́run, fògo fọ́lọ́run. Ẹ lè máa lọ bẹ́ẹ̀ yẹn, ẹ ti máa lọ. So ìgbà wo náà máa ṣe báyìí ṣe?
Tí bá ti lọ síbẹ̀, màá lọ sanwó náà.
Ìgbà wo náà ní kẹ́ wá sí hospital?
Wọ́n ti fún mi ní check nísìnyí láti on the 10 nínú oṣù kẹwàá wọ́n ti fún mi.
Oṣù Oṣù kẹwàá ọdún tó kọjá.
Kẹwàá. Bẹ́ẹ̀ ni wọ́n ti fún mi ní check pé kí n lọ sanwó síbẹ̀. Ṣùgbọ́n nígbà mo ti lówó nísìnyí, kí n kọ́kọ́ tó lọ sanwó náà, màá kọ́kọ́ débẹ̀ náà.
Sísè ẹ máa dé hospital yẹn láti ṣàlàyé fún ọ pé owó ti wà mí.
Bẹ́ẹ̀ ni, pé kí ṣé mo lọ síbẹ̀.
Kẹ́ẹ̀dẹ̀ pé Pìrìsẹ́ńtà yẹn náà.
Ẹ pé pírẹsẹ́ńtà yẹn, kí lórúkọ pírẹsẹ́ńtà yẹn náà? Ẹ ò lè rántí, kò sí wàhálà, mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́.
Màá kó wọn nísìnyí. Wọ́n ní tí bá ti kúrò bẹ̀ kí n pe àwọn náà.
Ok.
Búrọ́pù wọn nísìnyí kí n fún wọn ní reply.
Princess FM, kí lórúkọ rédíò yẹn náà? Mi ti ẹ̀ rántí. Kí lórúkọ rédíò yẹn?
Prince FM.
Prince FM.
Prince FM.
Prince FM, ok. Ó dà, kò sí ìṣòro.
Ẹ ṣé sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ sà, ẹ ṣé o.
Ọlọ́run máa bá ẹ lọ. Ẹ kíìpù ẹ dáadáa o.
Pẹ̀lẹ́, kú tọ́jú dá mọ́mí ẹ. So ìyẹn ti lọ́ńbẹ̀ náà nù. Ó dà pé èèyàn méjì mo sọ lánàá.
Bẹ́ẹ̀ni.
Mo sọ̀rọ̀ nípa ọmọbìnrin kan tí tó ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ abẹ fún.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ti gbowó àwọn kan, ẹnìkan ti, in fact, ẹni ọ̀hún ló mọ̀ wípé mo máa fi ọ̀rọ̀ yẹn tó yín létí, torí wọ́n ti san nínú owó náà. Èmi náà dẹ̀ ti san nínú owó yẹn, owó yẹn lọ bí 600,000. Yàtọ̀ sáwọn owó míì pẹ́pẹ̀pẹ́ tó ná wa àti fẹ́ẹ̀ san tán. Àná ni mo ṣe send ₦115,000 sí kan lọ kan lè láti fi sanwó hospital ní àárọ̀ yìí, nítorí pé wọn ò fẹ́ dá lóhùn mọ́, wọ́n ti ṣiṣẹ́ abẹ already, but wọn ti parí gbogbo ètò ìtọ́jú. So ni mo fi yan fẹ́rẹ́ lánàá tẹ́sí sọ pé ẹ fẹ́.
Ẹ ṣé, ẹ bá ń fún wọn. Ọlọ́run mọ̀ láàdá 100,000 lọ́wọ́ àmẹ́. Ọlọ́run wò wọ́n sí.
Ẹ ti ẹ ṣeun gan ni.
Àná dẹ̀ dìde.
Àdúpẹ́ òkò.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ń wo ètò yìí, mo kí yín o. Olúwa bùkún fún yín, àánú dìde fún yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, gẹ́gẹ́ bí ìṣe mi, nígbàkigbà tá a bá ń ṣe ìtọrẹ àánú lórí ètò bíi eléyìí, tá a bá ń ṣe ìtọrẹ àánú lórí ètò, kì í ṣe torí tí mo fẹ́ gbà tàbí tí mo fẹ́ jẹ́ tàbí ojú rere. Ìdí tá a fi ń ṣe ni pé àwa náà ronú bí a ti bẹ̀rẹ̀, àronú bí a dé. Ẹ̀yìn ìgbà yẹn tá a pè wá sí ni, tá a bá gbàdúrà fáwọn èèyàn tọ́lọ́run bá sílẹ̀kùn àánú fún wọn, tó bá lè rántí àwa náà láti ṣe á lóore, kí ló táwa náà ní náwó orí ta. Iṣẹ́ tèmi náà ń ṣe iṣẹ́ ìrànlọ́wọ́ ni, ṣùgbọ́n mo gbàgbọ́ nínú kí n gbàdúrà fún yàn, kílẹ̀kùn sí kán fún mi kí n fi ṣe ìrànlọ́wọ́. Àdúrà lèmi wà fún, kí n gbàdúrà fún yín, kílẹ̀kùn sí fún yín, kọ́nà ọ̀la fún yín. Nínú tẹ́ bá fún mi, kémi náà fi ta ń bẹ̀. Ìyẹn nígbà tádùá bá gbà, Olúwa yóò bùkún fún yín, àánú dìde fún yín.
Ẹ ṣeun púpọ̀. Ọlákúnlé Fásùgbà lórúkọ tèmi. Ire o.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African Stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.